Mi sí rere, Olúwa mi, kọjọ́ tó lọ. Àdáni má gbàgbé, ọba alágbára. Má dá mi lọ́lá, Olúwa, kọjú yìí tó lọ. Rántí mi o, rántí mi o, rántí mi o, rántí mi sí rere, Olúwa mi, kọjọ́ tó lọ. Àdáni má gbàgbé, ọba alágbára.
Ṣe lọ́pẹ́ sí ọwọ́ ó ní alẹ́ ńlá olóyè mẹ́kọ̀ọ́. Ààrẹ nílá olóyè mẹ́kọ̀ọ́. Ààrẹ ní bàbá. Àwa ní bàbá. Sàkúlẹ̀kúlẹ̀ akọni bàbá. Akọni bàbá ló lásán ló ń ṣe é. Àwa ní olóyè mẹ́kọ̀ọ́. Àwa ní olóyè mẹ́kọ̀ọ́. Àwa ní bàbá. Àwa ní bàbá. Sàkúlẹ̀kúlẹ̀ akọni bàbá. Akọni bàbá wọlé ló ń ṣe é. Ó ṣe àwòdò àwòdò. Ó sì tẹ́lẹ̀ jọba tẹ́lẹ̀. Sálọ̀dọ̀ ọmọ Sálọ̀dọ̀ sí mọ́mí ní ọlọ́pàá tó ṣeré lọ́wọ́. Àwọn tí wọ́n ti bẹ ẹ̀wọ̀n ti ṣe ìdí máa bẹ̀. Àtọ̀rí bí ẹni láyé. Ó ṣe bí.
Ìyàwó King of Boys. Madam King.
We thank you for the day, being the first Sunday in the month of September. Without missing a word, we thank you for protection.
Oya.
Ṣé wọ́n